Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì a lè rò wípé ah, kí ló dé tó jẹ́ pé a lè ṣe tọ́lọ́run ò tiẹ̀ fẹ́ ká gbádùn ayé wa ni? Rárá àti rárá. Ìdí ẹ̀ ò ní torí ìpè tá a fi pè wá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà tẹ́ fún wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fún wa láti gbọ́ ọ̀rọ̀ yín àti agbára láti lè mú lọ sínú ìṣe náà. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ṣí ojú ẹ̀mí wa o, ẹ là etí ẹ̀mí wa. Olúwa, ẹ jẹ́ kí ohùn yín kó gbilẹ̀ lọ́kàn wa. Ká má gbọ́ ọgbọ́n orí ènìyàn, ṣùgbọ́n ká gbọ́ láti inú ọ̀rọ̀ yín, láti inú ìmọ̀ yín, kí ìmọ̀ràn yín àti ìpinnu yín, èròǹgbà yín kí ó lè fẹsẹ̀ múlẹ̀, kó lè fẹsẹ̀ rinlẹ̀ nínú ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Èyí náà ni ẹ̀kọ́ keje nínú àkórí ẹ̀kọ́ tá a pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́. Nínú ẹ̀kọ́ tó kọjá, ọ̀kan nínú nǹkan tí mo gbìyànjú láti sọ òun ni wípé mímọ́ kò ní í ṣe pẹ̀lú ìhùwàsí nìkan. Nítorí pé nínú Bíbélì oríṣiríṣi nǹkan la pè ní mímọ́. Ilẹ̀ wà tó jẹ́ òkè. Nígbà tí Ọlọ́run pe Mósè fún àpẹẹrẹ, ó sọ fún yín pé ilẹ̀ tó wà yẹn ò wípé ilẹ̀ mímọ́ ni. A rí aṣọ, aṣọ nípa aṣọ, aṣọ tó jẹ́ pé ó wà fún àwọn olórí àwọn àlùfáà, a sì pe aṣọ ní mímọ́, a pe ẹbọ ní mímọ́, a pe tẹ́ḿpìlì ní mímọ́, a pe ilẹ̀ ní mímọ́, a pe pẹpẹ ní mímọ́, àti oríṣiríṣi àwọn nǹkan, òróró, tùràrí, òfin gan-an tó jẹ́ òfin Ọlọ́run, a pè ní mímọ́, a pe èso ní mímọ́, a pe ọdún ní mímọ́, a pe ilé ní mímọ́. Oríṣiríṣi àwọn nǹkan la pè ní mímọ́ nínú Bíbélì. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, a ti kọ sínú ìwé kókó ẹ̀kọ́ tá a pè ní sermon note, tó jẹ́ wípé a ti fi sórí ayélujára nígbà tí ẹ̀kọ́ yìí bẹ̀rẹ̀. Àwa tó bá jẹ́ pé à láǹfààní láti download ẹ̀, ẹ jẹ́ kí a sọwọ́ sí wa ká lè sọ fún wa bí a ó ṣe rí ìwé kókó ẹ̀kọ́ yẹn àbí a ó ṣe rí gbà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà mi ò fẹ́ lọ sínú ẹ̀ lọ́kọ̀ọ̀kan. Tó bá tá bá ṣe bẹ́ẹ̀, ẹ̀kọ́ yìí ó gùn ju bí a ṣe rò pé ó yẹ kó rí lọ. Ṣùgbọ́n a ní àǹfààní láti padà lọ wo àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ wípé a ti fi sílẹ̀ nínú ìwé kókó ẹ̀kọ́ tí à ń sọ yìí. Nítorí náà, mo sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá, mo ní wípé lóòótọ́ lóòótọ́ ìwà náà wà lára nǹkan tá a pè ní mímọ́. Mo sì fẹ́ ká tọ́ka sí àwọn ẹsẹ̀ Bíbélì yẹn kó tó di pé a kọjá abẹ̀ yẹn, a wá lọ sínú àwọn nǹkan mìíràn tí a fẹ́ sọ lónìí. Ẹ já lọ sí inú ìwé Lẹ́fítíkù. Lẹ́fítíkù orí kẹwàá, Lẹ́fítíkù orí kẹwàá. Ẹ já wò láti, ẹ já kà láti ẹsẹ̀ ìkẹjọ, láti ẹsẹ̀ kẹjọ. Ó ní wípé Olúwa sì sọ fún Árónì pé, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, ìwọ tàbí àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ, nígbà tí ẹ̀yin bá wọ inú àgọ́ àjọ lọ, kí ẹ̀yin kí ó má bàa kú. Ìlànà ni títí láé ní ìrandíran yín, kí ẹ̀yin kí ó lè máa fi ìyàtọ̀ sáàrin mímọ́ àti àìmọ́, sáàrin èérí àti àìléèrí. A ó rí i pé níbẹ̀ yẹn ó sọ fún àwọn àlùfáà, ìyẹn ni fún Árónì àtàwọn ọmọ ẹ̀, nípa nǹkan tí wọn ò gbọdọ̀ ṣe. Ìdí ẹ̀ tó fi ń sọ nípa nǹkan tí wọn ò gbọdọ̀ ṣe, kí nìdí ẹ̀? Ò ní pé nítorí pé a ti yà wọ́n sí mímọ́. Ṣe rí báyẹn? Nítorí náà nǹkan ìhùwàsí, tẹ́ máa pé ìhùwàsí ènìyàn, ìwà ènìyàn, ìwà mímọ́, ìwà mímọ́ ní í ṣe pẹ̀lú ìwà tó fi hàn wípé lóòótọ́ lóòótọ́ la mọ̀ pé a ti yà wá sí mímọ́. A ó rí i pé nígbà tí wọ́n ń sọ fún àwọn Árónì àtàwọn ọmọ rẹ̀ wípé látàrí pé a ti yà yín sí mímọ́ o, látàrí pé Olúwa ti yà yín sọ́tọ̀, sẹ́yìn pé a sọ pé yíyà sí mímọ́ ò ní ìyàsọ́tọ̀, látàrí pé Olúwa ti yà yín sọ́tọ̀ kúrò láàrin àwọn yòókù tẹ́jọ jẹ́ ọmọ Ísírẹ́lì láti jẹ́ wòlíì fún òun, láti jẹ́ àlùfáà jàre, láti jẹ́ àlùfáà fún òun àti olórí àlùfáà. Àwọn nǹkan táwọn yòókù lè ṣe leléyìí, ṣùgbọ́n ẹ̀yin ò lè ṣe. Nítorí pé kí ni o? Nítorí pé a ti yà yín sọ́tọ̀. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti ṣe, láti sọ tí mo fi ń tẹnu mọ́ eléyìí òní wípé a kì í dédé sọ fún èèyàn láti hùwà mímọ́.
Rárá àti rárá, kò ń ṣe nǹkan tó bá Bíbélì mu nìyẹn. Nǹkan tó bá Bíbélì mu ni pé ká kọ́kọ́ sọ fún ẹni yẹn ẹni tó jẹ́, nítorí pé nǹkan tí wọ́n kọ́kọ́ sọ fún Árónì àtàwọn ọmọ ẹ̀ nìyẹn. Tó bá yẹ kí wọn ò sọ fún wọn nípa ẹni tí wọ́n jẹ́, ìpè tọ́lọ́run ti pè wọ́n, a ó rí wípé Árónì àtàwọn ọmọ ẹ̀ wọ́n lè béèrè lọ́wọ́ Mósè pé, "Ah, báwo ni tiwa ṣe wá jẹ́ tó jẹ́ pé àwọn yòókù lè mu ọtí wáìnì, tó jẹ́ pé àwa ò lè mu ọtí wáìnì? Kí ló dé? Ah, báwo ni tèmi ṣe jẹ́? Báwo ni ọ̀bọ ṣe sorí tí náà kí ó ṣe? Báwo ni bẹ́ẹ̀ ni wọ́n ti máa béèrè lọ́wọ́ Mósè. Ìdí ẹ̀ ò ní wípé torí pé Mósè ò sọ ẹni tí wọ́n jẹ́ fún wọn, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí Mósè sọ nìyẹn. Mósè kọ́kọ́ sọ nípa ẹni tí wọ́n jẹ́, ìpè tọ́lọ́run fi pè wọ́n, wípé Ọlọ́run ti pè yín sọ́tọ̀, ó ti pè yín yàtọ̀ láàrin gbogbo ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí àlùfáà. Nítorí ìpè tọ́lọ́run ti pè yín, àwọn nǹkan kan wà, nítorí pé a ti yà yín sọ́tọ̀, a ti yà yín sí mímọ́, àwọn ìwà tó bá ìpè yín mu, òun là ń pè ní ìwà mímọ́. Nítorí náà, ìwà tó bá ìpè ẹni tá a ti yà sí mímọ́ mu, òun là ń pè ní kíni o? Ìwà mímọ́. Ìwà tó fi hàn wípé a ti yà ọ́ sọ́tọ̀, nítorí pé àwọn yòókù lè ṣe àwọn nǹkan yẹn, ṣùgbọ́n ẹ̀yin ò lè ṣe. Ó tẹ̀ máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé a lè rí olùṣọ́ àgùntàn kan ní ìsìn, bóyá olùṣọ́ àgùntàn tó lórúkọ, tó ní táwọn èèyàn mọ̀ dáadáa ni, tí ó sọ nǹkan kan nínú ìjọ ẹ̀ wípé nínú ìjọ yìí o, nǹkan báyìí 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 ni a gbàgbọ́ pé Bíbélì sọ. Nítorí náà, tí àwọn èèyàn tó bá wà lóde tí wọ́n bá ń ṣe nǹkan yẹn, ẹ̀yin o kò yẹ kẹ́ ẹ ṣe, nítorí pé nǹkan tí Bíbélì sọ ilé ẹ̀ pé mo sọ pé bóyá àlùfáà tàbí oníwàásù tó lórúkọ ni sẹ́yìn pé láyé òde òní ní ìsìn, gbogbo èèyàn ni kò sí ìṣẹ́nukù mọ́, gbogbo èèyàn ló ń sọ̀rọ̀ bó ṣe wù wọ́n torí ayélujára. A ó rí i pé àwọn bóyá àwọn bloggers ní àti gbogbo ẹ̀, wọ́n lè lọ sórí ayélujára kí wọ́n sọ pé, "Ah, ẹ gbọ́ nǹkan tí pásítọ̀ báyìí báyìí sọ, ẹ gbọ́ nǹkan báyìí báyìí tó sọ fún àwọn ọmọ tó sọ wípé àwọn èèyàn gbọ́dọ̀ ṣe." Ṣùgbọ́n wọ́n máa ń gbàgbé wípé nǹkan tó lòṣọ́ àgùntàn yẹn sọ, àwọn tá a ti pè jáde, kò ń ṣe fún gbogbo ayé o. Àgùntàn ní a fi olùṣọ́ àgùntàn ṣọ́, kò ń ṣe ewúrẹ́ la fi olùṣọ́ àgùntàn ṣọ́. Nítorí náà, fún àwọn tí a ti pè, fún àwọn tó jẹ́ wípé wọ́n wà lábẹ́ ìkọ́ni ìṣàkóso rẹ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, àwọn ló ń bá sọ̀rọ̀. Kò ń ṣe fún gbogbo ènìyàn, kò ń ṣe fún gbogbo ayé. Nítorí náà, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a lè rò wípé, ah, kí ló dé tó jẹ́ pé a lè ṣe tọ́lọ́run ò tiẹ̀ fẹ́ ká gbádùn ayé wa ni? Rárá àti rárá. Ìdí ẹ̀ ò nítorí ìpè tá a fi pè wá. Ẹ má gbàgbé wípé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, mo ti sọ fún wa wípé ìpè tí ìpè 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 tá à ń sọ lábẹ́ májẹ̀mú láéláé yìí, nínú májẹ̀mú titun, Ọlọ́run gangan tí wàá fìtumọ̀ ẹ̀ hàn wá wípé gbogbo àwa tá a ti gba Kristi lólúwa àti olùgbàlà wa o, gbogbo àwa tá a ti dàtún bí, gbogbo àwa tá a ti wá sọ́dọ̀ Kristi, tá a ti wà nínú ìmọ́lẹ̀ Kristi, àwa ni a ti pè. Ó ní pé ẹ̀yin ni ìran tí a ti yàn, orílẹ̀-èdè mímọ́. Ó ní pé ẹ̀yin ni olú àlò, ó pè wá ní olú àlùfáà. Ìyẹn ni wípé gbogbo àwọn ìlànà tó ní í ṣe pẹ̀lú nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún àwọn tí a ti yàn, àwọn yẹn ló yẹ ká tẹ̀lé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Nítorí náà, a ó rí i pé ní báyìí, ibi tá a kà yìí, ìdí ẹ̀ tí a fi ń sọ, tí a fi ń fún àwọn àlùfáà ní ìlànà, òun ni wípé ìpè tí wọ́n yàtọ̀, torí pé ìpè tí wọ́n yàtọ̀. Nítorí náà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ti pè wá jáde kúrò nínú ayé, ìpè wa yàtọ̀. Nǹkan tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ wa ó yàtọ̀ sí ìhùwàsí àwọn ẹlòmíràn tí ò mọ Ọlọ́run. Nítorí náà, ibi tí ìwà mímọ́, ibi tó ti bẹ̀rẹ̀ sí jẹyọ nìyẹn. Ẹ jẹ́ ká tún wo ìwé Lẹ́fítíkù kan náà yẹn, ìwé Lẹ́fítíkù yẹn, tá bá wo orí, ẹ jẹ́ á wo Lẹ́fítíkù orí 11, ìyẹn ní orí 11, orí 11, orí 11. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 44, ìyẹn ní ẹsẹ̀ 44, ẹsẹ̀ 44. Ó ní pé nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín, nítorí náà ni kí ẹ̀yin kí ó ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé mímọ́ li èmi. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fi ohunkóhun tí ń rákò sọ ara yín di eléèrí. Ó ní pé kí wọ́n ó ya ara wọn sí kíni o? Kí wọ́n ó ya ara wọn sí mímọ́. Ó wá sọ nǹkan kan tí mo fẹ́ kí á tẹnumọ́ díẹ̀ nínú ẹsẹ̀ yẹn.
Ẹ jẹ́ n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín, nítorí náà ni kí ẹ̀yin kí ó ya ara yín sí mímọ́. Olúwa ti yà wọ́n sí mímọ́ tẹ́lẹ̀ o. Ó wá ní pé káwọn náà ó ṣe kí ni o, kí wọ́n ó ya ara wọn sí mímọ́. Nítorí náà irú ìyàsí mímọ́ méjì ló wà. Ìkíní òní wípé Ọlọ́run ń yà wá sí mímọ́ nípa kíni o, nípa ìpè, nípa wípé ó pè wá jáde kúrò nínú ayé yìí, ó yà wá sí mímọ́. Ìkíní. Èkejì òní wípé ó wá ní pé kí ẹ̀yin kí ó ya ara yín sí mímọ́. Ìyẹn ni wípé bọ́lọ́run ṣe yà yín sí mímọ́, ó ní í ṣe pẹ̀lú wípé ìhà tọ́lọ́run kọ sí yín, ojú tọ́lọ́run fi ń wò yín ni kò ti yà yín sí mímọ́. Ó wá sọ wípé bẹ́ẹ̀ náà ni kí ẹ̀yin náà máa fi ojú báyẹn wo ara yín. Ìyẹn ni wípé kẹ́ ẹ jẹ́ ìhùwàsí yín, ìṣesí yín, èrò yín, ọ̀rọ̀ yín kó bá ìpè tọ́lọ́run ti pè yín kó bá mu. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní pé ká jẹ́ kó bá mu. Ó wá sọ wípé nítorí náà ni kí ẹ̀yin kí ó ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé mímọ́ ni èmi. Ìyẹn ni wípé bó ṣe yà wá sọ́tọ̀ yẹn, nǹkan tí Ọlọ́run retí lọ́tọ̀dọ̀ wa ò ní wípé ìhùwàsí wa yóò máa farajọ tòun. Ó ní pé kí ni díẹ̀ tó fi yẹ kí wọ́n jẹ́ mímọ́? Ó ní pé nítorí pé mímọ́ ni èmi. Ìyẹn ni wípé ó fẹ́ kí ìwà wa kó jọ tòun. Àwa la ní àǹfààní yẹn gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, nítorí wípé a ti ní Jésù Kristi gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gẹ́gẹ́ bí ìfarahàn Ọlọ́run fún ènìyàn. Nítorí pé ní gbogbo àwọn nǹkan tá a lè rí nínú ayé Jésù Kristi, gbogbo àwọn ìhùwàsí àti ẹ̀kọ́ tó kọ́ni, ó ní í ṣe pẹ̀lú bí Ọlọ́run ó ṣe hùwà tọ́lọ́run bá jẹ́ ènìyàn, nítorí pé òun ní ìfarahàn Ọlọ́run sí wa. Nítorí náà tá a bá ń hùwà bíi tiẹ̀, tá a bá ń tẹ̀lé, kí ni nǹkan tá à ń ṣe yẹn? Ìyẹn ni wípé à ń jẹ́ mímọ́. Nítorí pé ó sọ nínú ẹsẹ̀ yóò sọ pé kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́ nítorí pé mímọ́ lè èmi. Bí ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fi ohunkóhun tí ń rákò sí ara yín di eléèrí, nítorí pé èmi ni Olúwa tí ó mú yín gòkè ti ilẹ̀ Íjíbítì wá láti máa ṣe Ọlọ́run yín. Nítorí náà ni kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́ nítorí pé mímọ́ ni èmi. Ó tún tún sọ, ó tún tún sọ. Àwa náà la máa ń sọ gẹ́gẹ́ bí Yorùbá, á ní pé tálágbẹ̀dẹ bá ń lu orin lójú kan, wípé ó fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ ni. A ó rí i pé Ọlọ́run ń sọ lẹ́ẹ̀kan, ó ń sọ lẹ́ẹ̀mejì, ó ní pé mímọ́ ni èmi. Bíbélì náà sọ, ó fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ nígbà tó sọ wípé ó ní pé lé ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ó ti fi ìdí òdodo múlẹ̀. Nítorí náà tí a bá ti sọ nǹkan lẹ́ẹ̀kan, tá a sọ lẹ́ẹ̀mejì, tá a sọ lẹ́ẹ̀mẹ́ta nínú Bíbélì, ó yẹ ká ṣe kí ni? Ó yẹ ká rí wípé nǹkan tí a fọwọ́ líle mú ni, a jẹ́ wípé nǹkan tó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ ni. Nítorí náà nǹkan tó Ọlọ́run fẹ́ ká mọ̀ ní báyìí ni pé mímọ́ ni o. Nítorí náà mo ń sọ fún wa wípé a jẹ́ wípé nípa ìhùwàsí a lè sọ nípa ìwà mímọ́ náà. Ẹ já lọ ká tó pò lórí kókó yẹn, ẹ jẹ́ ká lọ sínú ìwé Lẹ́fítíkù náà. Alẹ́ yẹn lẹ́ẹ̀kan sí, Lẹ́fítíkù orí 19 ẹsẹ̀ 2. Ó ní pé sọ fún gbogbo àwọn ìjọ ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́ nítorí pé èmi Olúwa Ọlọ́run yín jẹ́ mímọ́. Ṣètún rí báyẹn? Ó tún ń sọ wípé ìdí, a ó rí pé kò ń sọ pé Ọlọ́run kan ìdí máa ń sọ fún wa pé ká ṣe báyìí, yóò sọ díẹ̀ tí ó fi yẹ ká ṣe bẹ́ẹ̀, yóò sọ fún wa. Ó sọ fún mi báyìí pé ó ní nítorí pé kí ni díẹ̀ tó fi yẹ kí wọ́n jẹ́ mímọ́ o? Nítorí pé èmi Olúwa Ọlọ́run yín jẹ́ mímọ́. Nítorí náà ìpinnu Ọlọ́run òun ni wípé a ó fìwà jọ òun. Ìpinnu Ọlọ́run nìyẹn, a ó fìwà jọ òun. Ó ní pé nítorí pé òun jẹ́ mímọ́, ó ní nítorí ẹ̀ ni kí wọ́n sì jẹ́ mímọ́. Ẹ jẹ́ ká tún wo Lẹ́fítíkù kan náà yẹn, orí 20 ẹsẹ̀ 7. Ó ní pé nítorí náà ẹ̀yin ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín. Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín, ó túmọ̀ sí pé òun lọ́lọ́run wa, òun ló ní wá, òun ló dá wa. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà, nítorí pé òun ló ní wá, ó ní ọ̀nà tí a ó fi hùwà. A ó rí i pé báwọn èèyàn ṣe ń hùwà láyé yìí, ó ní í ṣe pẹ̀lú ẹni tó ní wọn o. Bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ pé wọ́n sì wà lọ́wọ́ Sátánì, tó sì jẹ́ wípé wọ́n wà lábẹ́ ìkẹ́kùn rẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun ni wípé kò ní í yani lẹ́nu wípé wọ́n ó hùwà bíi tiẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wa ń sọ fún wa wípé tó yẹ pé òun ló ní wa o, a jẹ́ wípé ìhùwàsí wa ó nílò láti farajọ tòun nìyẹn, nítorí pé àmì wípé òun ló ní wa nìyẹn. Ẹ jẹ́ á pò lórí yẹn ní báyìí, ẹ jẹ́ á lọ sí kókó tó tẹ̀lé kókó tá à ń sọ yẹn.
Ara nǹkan tí a fẹ́ bá wa sọ nínú ibi tá a dé yìí, abala ẹ̀kọ́ yìí, òun ni wípé ìgbà míì wà tó mi ò lè parí ẹ̀ nínú ẹ̀kọ́ ilé yìí, bóyá máa parí ẹ̀ nínú ẹ̀kọ́ tó ń bọ̀, ṣùgbọ́n màá bẹ̀rẹ̀ sí sọ nípa rẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn kan máa ń béèrè ìbéèrè wípé ara nǹkan tá a ti kọ́ tẹ́lẹ̀ bí ẹ̀kọ́ òun ni wípé a sọ wípé àwọn tó wà nínú májẹ̀mú láéláé wípé wọn ò ní ẹ̀mí Ọlọ́run. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run ò máa gbé inú wọn. Tó máa pé èèyàn ní ẹ̀mí Ọlọ́run, ó túmọ̀ sí pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú èèyàn. Ó yàtọ̀ sí wípé ẹ̀mí Ọlọ́run bà lé èèyàn. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń fi ìyàtọ̀ sí náà. Wọ́n á pè kan ní spirit upon, wọ́n á pè kan ní spirit within. Ìyẹn ni wípé nínú èdè Gẹ̀ẹ́sì náà, wọ́n á tún wọ́n tún ó tún máa ń ṣàlàyé ẹ̀ báyìí. Wọ́n á pè spirit within, tá a pè ní spirit within yẹn, spirit of God in us, wọ́n á pè ní indwelling of the spirit. Tí spirit upon, wọ́n tún lè pè ní endowment of power. Wọ́n máa ń fi yàtọ̀ sínú méjèèjì. Lóòótọ́ àwọn kan wà tó pé wọ́n máa sọ, wọ́n tún máa pè ní baptism of the spirit. Ṣé rí gbogbo àwọn nǹkan tá a sọ yẹn, ìrìbọmi ẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a ó ṣàlàyé nípa ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé mo fi fa ẹ̀kọ́ yìí yọ jáde kúrò nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ kí n lè ṣàlàyé ẹ̀ dáadáa, nítorí pé oríṣiríṣi àwọn ìbéèrè la máa ń béèrè, tó sì jẹ́ wípé tá bá farabalẹ̀ ṣe ìkọ́ni yìí, àwọn ìbéèrè yẹn, a lè má nílò láti béèrè àwọn ìbéèrè yẹn gan, nítorí pé a ó ti mẹ́nu bà nǹkan tó jẹ́ wípé a ó lò láti dáhùn àwọn ìbéèrè yẹn, pàápàá jùlọ àwa tó jẹ́ pé a jẹ́ olùkọ́ni náà, tó jẹ́ pé nínú ìjọ Ọlọ́run tàbí tá a máa ń wàásù ìhìnrere ní ìta gbangba, tó jẹ́ pé àwọn èèyàn máa ń bi wá léèrè ìbéèrè, àwọn nǹkan tí ó ràn wá lọ́wọ́ láti lè dáhùn àwọn ìbéèrè tí àwọn èèyàn máa ń bi wá léèrè yẹn. Nítorí náà, mo sọ fún wa wípé nínú májẹ̀mú láéláé wípé àwọn èèyàn wọn ò ní ẹ̀mí Ọlọ́run, yẹn ni wípé ẹ̀mí Ọlọ́run ò máa gbé inú wọn. Mo ti ṣàlàyé yẹn o nínú ẹ̀kọ́ kìíní, ẹ̀kọ́ kejì, ẹ̀kọ́ kẹta. Ẹ̀yin tí ẹ bá ní tó bá yẹ pé bóyá gbólóhùn yẹn kò jẹ́ gbólóhùn tó jẹ́ wípé ó yé yín dáadáa, tó yẹ pé ó fẹ́ da nǹkan rú díẹ̀, ẹ lè lọ gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn, nítorí pé gbogbo àwọn tí a tọ́ka sí wípé wọ́n ní ẹ̀mí Ọlọ́run, pé ẹ̀mí Ọlọ́run ń gbénú wọn, a tọ́ka sí Jósẹ́fù, a tọ́ka sí Dáníẹ́lì, a tọ́ka sí Joshua àti Kélẹ́bù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé Bíbélì sọ nípa ẹ̀, a ṣàlàyé ẹ̀ lọ́kọ̀ọ̀kan wípé kí ló fà á tí Bíbélì ṣe sọ bí, àti pé àwọn tí wọ́n kọ́, kí ni nǹkan tí wọ́n túmọ̀ sí, kí ni àwọn lílo èdè yẹn tí wọ́n sọ pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú èèyàn nínú májẹ̀mú láéláé, kí ni nǹkan tó túmọ̀ sí, a ti sọ̀rọ̀ nípa yẹn. Nítorí náà mi ò ní padà lọ sínú yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ jẹ́ kó yé wa jù òun ni wípé nǹkan tí ó wọ́pọ̀ jù lábẹ́ májẹ̀mú láéláé òun ni wípé ẹ̀mí Ọlọ́run bà lé wọn, tàbí ẹ̀mí Ọlọ́run ó wà lára wọn, tó jẹ́ wípé lábẹ́ májẹ̀mú tuntun náà tá à ń pè ní endowment of power, tá à ń pè ní spirit upon, gbogbo àwọn nǹkan tó yẹ pé ó wọ́pọ̀ lábẹ́ májẹ̀mú láéláé nìyẹn. Lábẹ́ májẹ̀mú láéláé yìí náà, mo fẹ́ sọ fún wa wípé ẹ má jẹ́ ká gbàgbé wípé mo sọ pé tẹ́ máa pé ẹ̀mí mímọ́ wà níbì kan tàbí ẹ̀mí Ọlọ́run wà níbì kan, kí ló túmọ̀ sí? Òní wípé ìwàláàyè Ọlọ́run ó wà níbẹ̀. Nínú gbogbo ẹ̀kọ́ yìí, tí ẹ bá gbàgbé gbólóhùn yẹn, oríṣiríṣi àwọn nǹkan tá à ń sọ yóò yé wa dáadáa. Tá bá gbàgbọ́ wípé nǹkan tó túmọ̀ sí wípé ẹ̀mí Ọlọ́run wà níbí, òní wípé ìwàláàyè Ọlọ́run ó wà níbẹ̀. A ó sì rí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, a sọ wípé ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa, àbí? Ìyẹn ni pé kí ló ń gbé inú wa yẹn? Ìwàláàyè Ọlọ́run, ìwàláàyè Ọlọ́run. Nítorí ìdí ẹ̀ nìyẹn tí ó yẹ pé ara nǹkan tí ò fi tọ́ nìyẹn tó yẹ pé tá a bá péjọ, tá a sọ pé kọ́lọ́run ó sọ̀kalẹ̀ wá sáàrin wa, nítorí pé ìwàláàyè Ọlọ́run ó wà nínú wa, ó ti fún wa ní ẹ̀mí rẹ̀. Nítorí náà gbogbo àwa tá a jẹ́ onígbàgbọ́ tá a bá péjọ pọ̀, a wá pẹ̀lú ìwàláàyè Ọlọ́run ni, nítorí pé ìwàláàyè Ọlọ́run ò fi wá sílẹ̀. Nítorí náà kò ẹ̀mí Ọlọ́run ń ṣe àjèjì, kò ń bẹ̀ wá wò rárá àti rárá, rárá. Kò tọ́ ká sọ pé Kẹ́mi Ọlọ́run ó wá bẹ̀ wá wò, nítorí pé ẹni tẹ́ ẹ bá jọ ń gbélé ní gbogbo ìgbà, tó yẹ pé gbogbo ìgbà lẹ máa ń wà papọ̀, ẹ tún lè sọ pé kẹ́ni yẹn wá bẹ̀ yín wò mọ́. Tẹ́ni bá sọ pé kẹ́ni yẹn wá bẹ̀ yín wò, a jẹ́ pé ó túmọ̀ sí wípé òye yín wípé ẹni yẹn wà pẹ̀lú yín ní gbogbo ìgbà nìyẹn. Tó bá pẹ́ ẹni yẹn wà pẹ̀lú yín ní gbogbo ìgbà, kò ní tún ẹni tó wà pẹ̀lú yín yóò tún lè jẹ́ àjèjì sí yín tàbí kó tún jẹ́ àlejò fún yín rárá àti rárá, kò tí ẹ̀ ní fọgbọ́n yọ. Nítorí náà, láti lè jẹ́ ká mọ̀, láti lè sọ fún ara wa àti láti lè gbàgbọ́ wípé ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, a gbọ́dọ̀ máa sọ àwọn nǹkan tó yẹ pé yóò tako àwọn òtítọ́ yẹn, nítorí pé gbogbo nǹkan tá a bá ń sọ, bẹ́ẹ̀ náà ni ọkàn wa ó máa gba àwọn nǹkan yẹn gbọ́.
Nítorí náà tá a bá rí pé kọ́lọ́run ó wá kó wá bà lé wa, a rí i pé ara nǹkan tá à ń sọ fún ọkàn wa ni pé láti gbàgbọ́ wípé Ọlọ́run ò sí pẹ̀lú wa nìyẹn, pé à ń sọ pé kó wá sọ́dọ̀ wa. Nítorí náà ló fi yẹ ká ṣọ́ra nítorí bá a ṣe máa sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run nínú ayé wa, ká lè mọ̀ wípé a gba òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ wípé ó wà nínú wa, wípé àwa ni tẹ́ḿpìlì Ọlọ́run, wípé àwa ni ibùgbé rẹ̀, àwa ni ibùsọ̀ rẹ̀, àwa ni ibùjókòó rẹ̀, àti pé kò fi wá sílẹ̀ títí láéláé. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà mo sọ gbòyàn láti lè jẹ́ ká mọ̀ wípé tá a bá ń sọ nípa ìwàláàyè Ọlọ́run, à ń sọ nípa ẹ̀mí Ọlọ́run náà ni. Àti wípé lábẹ́ májẹ̀mú láéláé, kí ni ìwàláàyè Ọlọ́run? Kí ni ọ̀nà tí ìwàláàyè Ọlọ́run fi jẹyọ nínú ayé wọn? Ò ní pé ó lè jẹ́ pé ẹ̀mí Ọlọ́run bà lé wọn tàbí ẹ̀mí Ọlọ́run wà lára wọn. Kí ni nǹkan tí ó máa ń fà? Kí ni nǹkan tó máa ń jẹ́ àyọrísí ẹ̀ fún wọn? Ẹ jẹ́ ká lọ sínú ìwé Ẹ́kísódù. Ìwé Ẹ́kísódù orí 28, yẹn ni orí 28, orí 28, ẹ jẹ́ á ka ẹsẹ̀ kẹta. Ó ní pé ìwọ ó sì sọ fún gbogbo àwọn tí ó ṣe amòye àti àwọn ẹni tí ó fi ẹ̀mí ọgbọ́n kún, kí wọn kí ó lè dá aṣọ Árónì láti yà á sí mímọ́, kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. A ó rí mbẹ̀ yẹn, ó sọ wípé kí wọn kí ó lè dá aṣọ fún Árónì láti yà sí mímọ́. Àwọn wo nìyẹn o? Ó ní pé àwọn tí a ti fi kíni fún o, ẹ̀mí ọgbọ́n. Ẹ̀mí ọgbọ́n ìyẹn ni wípé iṣẹ́ kan wà tọ́lọ́run fẹ́ káwọn kan ó ṣe. Ara iṣẹ́ tó fẹ́ kí wọ́n ó ṣe, nítorí pé ìlànà ni Ọlọ́run fún Mósè ní ibi àyè. Ara iṣẹ́ tọ́lọ́run fẹ́ kí wọ́n ṣe ni pé kí wọ́n rán aṣọ fún Árónì àti àwọn ọmọ ẹ̀, ìyẹn ni aṣọ àwọn àlùfáà. Nítorí náà ó fún wọn ní ẹ̀mí ọgbọ́n láti ṣiṣẹ́ yẹn. Nítorí náà ìwàláàyè Ọlọ́run tàbí agbára Ọlọ́run, àti lè pè ní agbára Ọlọ́run ńgbà mí, tàbí agbára Ọlọ́run, òun ni ó fi fún wọn láti ṣe iṣẹ́ kan pàtó. Bí iṣẹ́ yẹn sì ṣe jẹyọ, bí ìwàláàyè Ọlọ́run tàbí agbára Ọlọ́run bó ṣe jẹyọ nínú ayé àwọn tá à ń sọ yìí, ó ní kí ó fún wọn ní kíni o, ẹ̀mí ọgbọ́n. Ó fún wọn ní ẹ̀mí ọgbọ́n. Kò ń ṣe bẹ̀yẹn nìkan. Tá bá tún lọ wo ìwé Ẹ́kísódù náà, ìwé Ẹ́kísódù kan náà yẹn, tá bá lọ wo orí 28, orí 31, yẹn ní orí 31, orí 31, ẹ já wo ẹsẹ̀ ìkẹta. Ẹsẹ̀ kẹta, ó ní pé èmi ó sì fi ẹ̀mí Ọlọ́run kún un lé ọgbọ́n àti lé òye àti ní ìmọ̀ àti ní onírúurú iṣẹ́ ọnà. A ó rí i pé torí iṣẹ́ tó fẹ́ kí wọ́n ó ṣe, ó fún wọn ní ọgbọ́n. Kí ni ìdí ẹ̀ tí mo fi ń sọ gbélé? Mo ń sọ fún wa nípa ara àwọn ọ̀nà tí wọ́n pé èèyàn ní ẹ̀mí Ọlọ́run, tí pé bóyá èèyàn ní ìwàláàyè Ọlọ́run tàbí agbára Ọlọ́run ó ń jẹyọ nínú ayé èèyàn lábẹ́ májẹ̀mú láéláé. Ọ̀kan nínú ọ̀nà tó ń gbà jẹyọ òní nípa kí ni o, ẹ̀mí ọgbọ́n. Ẹ̀mí ọgbọ́n. A tún lè ka ìwé Ẹ́kísódù orí 35, ẹsẹ̀ 31, yẹn ní orí 35 ẹsẹ̀ 31, ṣùgbọ́n mi ò ní kà torí àkókò wa. Ọ̀nà mìíràn tí ẹ̀mí Ọlọ́run tàbí tí ìwàláàyè Ọlọ́run tàbí tí agbára Ọlọ́run tó fi farahàn nínú àwọn tó wà lábẹ́ májẹ̀mú láéláé, màá tó sọ fún wa, òun náà ni nípa ẹ̀mí àwọn wòlíì, nípa iṣẹ́ wòlíì, nípa iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Nítorí pé gbogbo àwọn wòlíì pátápátá, gbogbo wọn pátápátá, wọ́n ní ẹ̀mí Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbà, gẹ́gẹ́ bí pé ẹ̀mí Ọlọ́run wà lára wọn tàbí ẹ̀mí Ọlọ́run bà lé wọn láti ṣe iṣẹ́ ìránṣẹ́ wọn lábẹ́ májẹ̀mú tuntun. Ìyẹn ni iṣẹ́ lábẹ́ májẹ̀mú láéláé jàre, nínú ìyẹn ni iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì la lè rí tó tọ́ka sí. Nítorí náà a ó tọpinpin àwọn ẹsẹ̀ Bíbélì yẹn. Ẹ jẹ́ ká wo ìwé Númérì, ìwé Númérì orí 11, ìyẹn ni orí 11, orí 11 ẹsẹ̀ 17. Èmi ó sì sọ̀kalẹ̀ wá, èmi ó sì bá ọ sọ̀rọ̀ níbẹ̀, èmi ó sì mú nínú ẹ̀mí tí ń bẹ lára rẹ, èmi ó sì fi sára wọn, wọn ó sì máa bá ọ ru ẹrù àwọn ènìyàn náà, kí wọn kí ó má ṣe, kí ó má ṣe, kí ìwọ kí ó má ṣe nìkan rù ú. Níbẹ̀ yẹn àwọn adarí kan là ń sọ tó jẹ́ wípé àyàn. Ọlọ́run wa ń sọ fún Mósè wípé òun ó fi ẹ̀mí tó wà lára ẹ̀, pé òun ó fi kíni o, pé òun ó fi sí ara àwọn tá à ń sọ yìí náà. Kí ni ẹ̀mí tó wà lára Mósè tọ́lọ́run ń sọ nípa? Òun náà ni ẹ̀mí wòlíì láti ṣe iṣẹ́ wòlíì. Ẹ̀mí Ọlọ́run ìyẹn ni agbára Ọlọ́run láti ṣe iṣẹ́ ìránṣẹ́ wòlíì, nítorí pé wòlíì ni Mósè. Ẹ jẹ́ ká wo ìwé Númérì kan náà yẹn, Orí 11 yẹn tá a wà yẹn, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 25 yẹn, ni pé ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25, ó ní pé Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú àwọsánmọ̀, ó sì bá a sọ̀rọ̀, ó sì mú nínú ẹ̀mí tí ó wà lára rẹ̀, ó sì fi sára àwọn 70 àgbà náà. Ó sì ṣe nígbà tí ẹ̀mí náà bà lé wọn, wọ́n sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn kò ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ó kù méjì nínú àwọn ọkùnrin náà ní ibùdó. Orúkọ èkíní a máa jẹ́ Eldadi, orúkọ èkejì Medadi. Ẹ̀mí náà sì bà lé wọn, wọ́n sì ń bẹ nínú àwọn tí a kà, ṣùgbọ́n wọn kò jáde lọ sí àgọ́, wọ́n sì ń sọ tẹ́lẹ̀ ní ibùdó. Kí ló fà á tí wọ́n fi ń sọ tẹ́lẹ̀? Àwọn 70 adarí tí a yàn yìí, kí ló fà á tí wọ́n fi ń sọ tẹ́lẹ̀? Òun ni wípé torí pé a fi ẹ̀mí tó wà lára Mósè, a fi fún wọn. Ẹ̀mí wo ló wà lára Mósè? Ẹ̀mí wòlíì, ẹ̀mí wòlíì. Nígbà tá a fi fún wọn, kí ló ṣẹlẹ̀ sí àwọn tá a fi fún yẹn? Àwọn náà sọ tẹ́lẹ̀. Àwọn náà sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì, nítorí pé àsọtẹ́lẹ̀ wà lára iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Nítorí náà wọ́n sọ tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ sí Sámúẹ́lì kìíní, Sámúẹ́lì kìíní orí 10. Ẹ jẹ́ ká lọ Sámúẹ́lì kìíní orí 10. A ó ka ẹsẹ̀ 6. Ẹ jẹ́ ká ẹsẹ̀ 6. Ó ní pé ẹ̀mí Olúwa yóò sì bà lé ọ, ìwọ ó sì máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí Olúwa yóò sì bà lé ọ, ìwọ ó sì máa bá wọn sọ tẹ́lẹ̀, ìwọ ó sì di ẹlòmíràn. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà tí ẹ̀mí Olúwa bá bà lé? Ó ní pé ìwọ ó sì máa bá wọn sọ tẹ́lẹ̀. Nítorí náà, ọ̀kan nínú ọ̀nà tí níní ẹ̀mí Ọlọ́run tàbí pé ẹ̀mí Ọlọ́run bà léèyàn, ẹ jẹ́ kí n sọ pé ẹ̀mí Ọlọ́run bà léèyàn, kí n má sọ nípa níní ẹ̀mí Ọlọ́run, pé ẹ̀mí Ọlọ́run bà léèyàn lábẹ́ májẹ̀mú láéláé, ó ní wípé ẹni yẹn yóò sọ tẹ́lẹ̀. Nítorí náà, nǹkan tá a ti rí báyìí, nǹkan méjì tá a ti sọ, ibi tá a sọ̀rọ̀ dé máa sọ fún yín lábẹ́ májẹ̀mú láéláé, ó ní wípé èkíní, ó ní wípé tí iṣẹ́ kan pàtó wà téèyàn bá fẹ́ ṣe yẹn ni pé téèyàn nílò ọgbọ́n láti ṣe iṣẹ́ yẹn, tó jẹ́ pé iṣẹ́ tọ́lọ́run pè yàn láti ṣe ni, Ọlọ́run ó fún èèyàn ní ẹ̀mí rẹ̀ láti ṣiṣẹ́ yẹn. Yẹn ni wípé ẹ̀mí Ọlọ́run ó bà lé láti ṣiṣẹ́ yẹn. Àtọ̀ yẹn a sọ nípa yẹn. Èkejì, ó ní wípé nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì, àwọn ẹ̀mí Ọlọ́run ń bà lé wọn láti ṣe iṣẹ́ ìránṣẹ́ yẹn. Oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì ó pọ̀ jáǹtìrẹrẹ tá a lè tọ́ka sí nínú eléyìí. Tá a bá wo ìwé wòlíì Àìsáyà náà, orí 49, orí 61, ìyẹn ní orí 59 àti ẹsẹ̀ 21, a ó rí ń bẹ̀. Orí 61 náà, orí 61 ẹsẹ̀ 1 tó sọ pé ẹ̀mí Ọlọ́run bá, ẹ̀mí Ọlọ́run Jèhófà ń bẹ lára mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó rí i pé nǹkan tó yẹ pé ó wọ́pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì, pàápàá jùlọ lábẹ́ májẹ̀mú láéláé ni. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.